Àṣálẹ́, mo ń sọ̀rọ̀ lórí gbólóhùn tó sọ wípé ó pè fún ìdásí àtòkèwá. Ẹ bá ń sọ fún ọ̀rẹ́ yín pé ó pè fún ìdásí àtòkèwá. Ẹ wí bẹ́ẹ̀. Oh God, ẹ wí pé ó pè fún ìdásí àtòkèwá. Ẹ jẹ́ á gbàdúrà. Orúkọ Jésù, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Àpáta Ísírẹ́lì, ẹ gbà ọpẹ́ wa. Ọlọ́run wa dúpẹ́ fún tẹ́ ṣe ń jarun níjẹrin, níjẹta, lánàá, níta tó ti bẹ̀rẹ̀ sí ní ṣe lónìí. A ò fọwọ́ yẹpẹrẹ mú un. A mọ̀ lóore Olúwa, a mọ̀ pé ẹ̀yin nìkan ló lè ṣe gbogbo nǹkan wọ̀nyí. Àṣẹ lọ́ba fún ayé gbogbo àwọn ọmọ yín, àwọn ikọ̀ àti ìrìjú yín, àwọn ìránṣẹ́ yín, àwọn ojú yín, àwọn ẹnu yín, àwọn ọ̀pá tí ẹ̀yin Ọlọ́run fi ń tẹ̀lẹ̀ nínú ìlú yìí bí ẹ ti tì wọ́n lẹ́yìn. Agbẹ́ngà lórí gbogbo àwọn ọkàn tí wọ́n participate. Àdúgbò Ọlọ́run fún ọwọ́ agbára yín nínú ayé gbogbo wa àti nínú ìpè kọ̀ọ̀kan. Ògo ni fún orúkọ yín, Jésù Olùgbàlà. Àwọn àìṣedéédé gbogbo, nítorí orúkọ yín, ẹ dáríjì. A ti kórajọpọ̀ níwájú yín, a fẹ́ rí yín kí ayé wa àti ilẹ̀ yìí kó gbà àtúnṣe pátápátá. Olúwòsàn ilẹ̀ àti ayé, ó yá, ṣe ìwòsàn. Ayérayé, bá wa sọ̀rọ̀. Olúwa, ohun tá ò bá wa sọ lónìí, jẹ́ kó yé wa. Ẹ̀rọ ahọ́n yìí ní agbára iná, a ó máa gbé yín ga ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù Kristi. Praise the Lord. Gẹ́gẹ́ bí mo ti wí lẹ́ẹ̀kan sàmà, mo wí pé àkórí ọ̀rọ̀ Ọlọ́run tí a ń ṣiṣẹ́ lé lórí ní àṣálẹ̀ ni ó pè fún ìdásí àtòkèwá. Ó pè fún ìdásí ní àtòkèwá. A dúpẹ́ fún àánú tó fi ń ṣiṣẹ́ nínú ìlú Ọ̀rá lọ́wọ́lọ́wọ́. Àánú yẹn ò dẹ̀ ní ká kúrò. A dúpẹ́ fún ìdásí àti onírúurú tó ti ṣe. Ṣùgbọ́n ní àṣálẹ̀, mo ń sọ̀rọ̀ lórí gbólóhùn tó sọ wípé ó pè fún ìdásí àtòkèwá. Ó pè fún ìdásí àtòkèwá. Gbogbo ènìyàn ló máa ń sọ nípa Jẹ́ríkò. Gbogbo ènìyàn pátápátá ló sọ̀rọ̀ nípa Jẹ́ríkò. Ẹni báwo mo ṣe mọ̀? Gbogbo ènìyàn, àtèmi àtàwọn daddy àti mummy mi yìí àti gbogbo yín, gbogbo wa pátá la máa ń sọ nípa Jẹ́ríkò. Kí sì la máa ń wí nípa Jẹ́ríkò? A ní verse kan bẹ̀ tó common tá a máa ń sábà ń tẹnu mọ́ pé ilẹ̀ ló burú, omi bá korò, kò bá sádùn mọ́. Bọ́ ní òní, a ti fi sí mi lọ́kàn láti sọ ohun pàtàkì fún wa pé ẹ wo oúnjẹ jẹ́ mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yẹn ò ṣàdédé ṣẹlẹ̀, kò ṣàdédé ṣẹlẹ̀ wípé ilẹ̀ ó dìbàjẹ́, wípé omi, ṣé kí n sọ pé ó gbàbọ̀dè ni ọ̀dẹ̀ jẹ́ wípé ó gbàbọ̀dè, ṣùgbọ́n wípé omi ò dáa mọ́, kò ṣàdédé ṣẹlẹ̀, kò ṣàdédé ṣẹlẹ̀. Tá a bá lọ sí Second King chapter 2 verse 19, Second King 2:19, tá a bá rẹ́nìkan tí ó ní ìyára ká, ẹ jẹ́ ká kà jáde, ẹ jẹ́ ká kà jáde. Second King chapter 2 verse 19.
Sì wí fún Èlíṣà pé,
Àwọn ọkùnrin ìlú náà wí fún Èlíṣà pé, ẹ máa gbọ́ o.
Kíyèsí, ìtẹ̀dó ìlú yìí dára.
Ẹ máa gbọ́. Abá ìlú yìí ó ṣe é mú yangàn o. Ìrí ìlú yìí, ìrí tó dáa ni. Ohun kan nípa Ọlọ́run ni wípé kò ní gbà kí wọ́n fi ibi lọ ọmọ rẹ̀ láéláé. Ọlọ́run ò ní gbà, kò sì ní fààyè gba ẹnikẹ́ni kó ló máa jẹ gàba lórí ọmọ rẹ̀. Torí náà, Ọlọ́run kò ní yọ̀ǹda ibi fún ọmọ rẹ̀. Ohun tó dára ni Ọlọ́run máa Ṣàdé, Ọlọ́run máa wá fún ọmọ rẹ̀. Ọlọ́run ló ṣètò Jẹ́ríkò fún wọn, òun ló gba Jẹ́ríkò fún wọn. Torí náà, ohun tí wọ́n ń sọ ń bẹ̀ yẹn ni wípé Ọlọ́run rí Jẹ́ríkò yìí pò dáa kó tó gbà fún wa. Ó wípé ìtẹ̀dó ìlú yìí, ó wípé ó dáa, ó wípé ó dáa. Gbogbo èèyàn ló sì mọ̀ pé ìtẹ̀dó Jẹ́ríkò dáa. In fact, àwọn ọmọ ilẹ̀ yẹn gangan, àwọn ọmọ ìlú yẹn gangan, àwọn tó jẹ́ wípé orí wọn ni a fi sọlẹ̀ síbẹ̀ tí kì í ṣe ẹsẹ̀ náà fi rìn wọ́bẹ̀, àwọn gan lè sọ, àwọn baba ńlá àwọn gan lè sọ ohun tí Jẹ́ríkò jẹ́ tẹ́lẹ̀. Now, wọ́n wí pé ìtẹ̀dó ìlú yìí dára. Bí a ti rí ìtẹ̀dó ìlú yìí, ó dára. Ìtẹ̀dó ìlú Ọ̀ra yìí, wọ́n wí pé ó dára. Nígbà tí àwọn baba ńlá wa wá tí wọ́n wá tẹ ìlú Ọ̀rá dó, wọ́n wí pé ó dára, dáradára ní Ọ̀rá. Ọ̀rá táwọ̀ yìí, Ọ̀rá ìlú ńlá ni, ìlú ńlá gbáà ni, ìlú olóyin ni, ìlú aládùn ni. A kọ wípé ìtẹ̀dó Jẹ́ríkò dára. Yes ma.
Bí Olúwa mi ti rí.
Bí Olúwa mi ti rí, ní èdè mìíràn ni pé ìwọ náà ti gbọ́n pa rẹ̀. Tí ìwọ náà mọ̀ ni pé ìtẹ̀dó ìlú yìí, ìtẹ̀dó Jẹ́ríkò yìí, ó dára. Mo ti lóore ọ̀fẹ́ láti gbọ́ lẹ́nu bàbá wa ní ìlú yìí, ní ilẹ̀ yìí.
Bí ilẹ̀ yìí ti rí ní jóní, Ọlọ́run ti fi hàn mí ṣáájú kí n tó tún gbọ́ lẹ́nu wọn. So ó wá jẹ́ kí ó jẹ́ ọ̀kan, ó jẹ́ kí n ní kíkún òye wípé ìtẹ̀dó Ọ̀rá dára bí èmi gangan tí mo jẹ́ ọmọ yín yìí bí mo ti rí ìtẹ́yìn sì mọ̀ wípé bí Olúwa mi ti rí. Yes ma.
Ṣùgbọ́n omi burú.
Ṣùgbọ́n Omi ti burú. Omi burú. Ẹ ṣe sùúrù. Omi burú. Ìtẹ̀dó tá a ló dáa kò yẹ kó sun tó burú. Adùn ló yẹ kó máa mú wá, kò yẹ kó ní ìkorò rárá. Ìtẹ̀dó tá a ló dáa kò yẹ kó ní ṣùgbọ́n. Ká tó lè sọ pé ayé èèyàn dáa, gbogbo ohun téèyàn máa produce, ó ní láti jẹ́ kó dáa. Ó ká tó lè sọ pé iṣẹ́ yẹn dáa, gbogbo tó ń jáde nínú iṣẹ́ yẹn, ó ní láti jẹ́ pé ó dáa. Daddy mi, ẹ̀ gbọ́dọ̀ jókòó lẹ́yìn. Ó ní láti jẹ́ pé ó dáa. Ká tó sọ wípé ìdáwọ́lé èèyàn dáa, a jẹ́ wípé wọ́n rí èso tó dáa nínú ìdáwọ́lé ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bí Olúwa mi ti rí, ṣùgbọ́n ṣá o, omi náà ti ṣẹlẹ̀ o, omi burú. Kí ló tún ṣẹlẹ̀?
Ilẹ̀ sì sá.
Ilẹ̀ ti ṣá. Omi burú, ilẹ̀ ti ṣá, ìtẹ̀dó sì dá, ṣùgbọ́n omi ti burú báyìí, ilẹ̀ ṣá. Daddy, mummy, mo ń sọ fún yín wípé kò ṣàdédé ṣẹlẹ̀. Ẹ̀yin màmá àti bàbá mi, ẹ̀yin Yorùbá náà lẹ sọ wípé ẹ̀ṣẹ̀ kan kì í déédéé ṣẹ̀. Ẹ̀yin náà lẹ sọ wípé bí ò bá ti nídìí, kò sí obìnrin kankan tá a sọ ní Kúmólú. Nǹkan kan ti ṣẹlẹ̀, ó ti ń bẹ lábẹ́ tí ò ṣe é gbé hàn. Kìkìdá orúkọ tí ẹ lè gbé síta ní Kúmólú, but nǹkan kan ti ṣẹlẹ̀, nǹkan kan ló bí nǹkan kan wá, ló mú orúkọ yẹn wá. Now, ohun tó ṣẹlẹ̀ ní Jericho kò ṣàdédé ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n sọ àwọn ìdí tí ó fi ṣẹlẹ̀. Ohun tó fa wàhálà Jericho, ohun àkọ́kọ́ ni ohun tí àwọn ọmọ Jericho gangan, kì í ṣe ọmọ Israẹli, àwọn ọmọ Jericho, àwọn tó ní ilẹ̀ Jericho ní àárọ̀, ohun tí wọ́n ṣe ó fa wàhálà. Joshua chapter 6 verse 1, àníkà ó sọ wípé nígbà tí Israẹli ń bọ̀, bí àwọn ọmọ Jericho ti gbọ́, wọ́n há ilẹ̀ yẹn, wọ́n há gágá. But mo like bó ṣe complete ẹ̀. Ó wípé nítorí àwọn ọmọ Israẹli, wọ́n há ilẹ̀ yẹn gágá nítorí àyànfẹ́, àyànfẹ́ tó fẹ́ kọjá, àyànfẹ́ tó fẹ́ rìn lọ. Wọ́n há ilẹ̀ yẹn gágá. Wọ́n ti gbàgbé wípé tí Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Òye yẹn òye wọn rárá. Wọ́n há ilẹ̀ yẹn gágá. Wọ́n ti gbàgbé pé ẹni tó nílẹ̀ ló dá wọn. Wọ́n há ilẹ̀ yẹn gágá. Ohun àkọ́kọ́ tó fa ìburú fún Jẹ́ríkò ni pé wọ́n há ilẹ̀ yẹn gágá. Wàhálà tí àwọn ọmọ bíbí ilẹ̀ yẹn gangan kí Ísírẹ́lì tó dé tí wọ́n fà ní wípé wọ́n há ilẹ̀ yẹn gágá. Àwọn tó fa wàhálà ní kó mú kí wàhálà, kó mú kí ìṣẹ̀lẹ̀ tó tọwọ́ Ísírẹ́lì ṣẹlẹ̀, tó mú kó ṣẹlẹ̀ ní. Kí ni ohun kejì? Ohun kejì ni wípé Ísírẹ́lì náà àti Joshua wọn, wọ́n ti jọ gbé ìgbésẹ̀ tó le. Wọ́n ti jọ gbé ìgbésẹ̀ tó le. Ń sọ márùn péré fún yín nínú ìgbésẹ̀ tí Joshua àti Ísírẹ́lì àti wọ́n jọ gbé tó fa wàhálà. Now, wọ́n gbé ìgbésẹ̀ tó le. Now, ìgbésẹ̀ tó le yìí, wọ́n gbé nínú ìbínú, wọ́n gbé nínú àìronú jinlẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí nínú ìtara. Ìtẹ̀dó ìlú ìdára, ìtẹ̀dó ìlú ìdára, omi burú, ilẹ̀ ṣá, kò sì dédé ṣá. Àbá padà sí Genesis wípé kíyèsí ohun gbogbo tí Olúwa dá, ó wí pé dáradára ni. Látàárọ̀ títí tó fi dà àṣálẹ́. Bíbélì pé ní alẹ́ tílẹ̀ fi mọ́jú, ó bẹ̀rẹ̀ àkọ́kọ́. Ní alẹ́ tílẹ̀ fi mọ́jú, ìkejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, pábánbárì èmi àtẹ̀yìn tó dá láti fi so lórí inú ìkẹfà tó dá. Nígbà tó parí ẹ̀ tán, kò ṣàdédé sinmi, torí pé ẹ padà rí wípé ó sinmi, but sincerely, kò ṣàdédé sinmi. Ó kíyèsí tó dá, ó wo jinlẹ̀, ó wo, ó wò sí, ó wò sọ, ó gbé sókè, ó ṣàyẹ̀wò rẹ̀, ó ṣe dáadáa. Ó wí pé fine, ó ti tó àkókò fún mi láti sinmi. Ní gbogbo àwọn tó wà ń bẹ̀, wọ́n jọ conclude, wọ́n wí pé kíyèsí ohun gbogbo tí Olúwa dá dára dára ni. Ọlọ́run dá Jẹ́ríkò dára dára. Ọlọ́run ṣètò Jẹ́ríkò dára dára. Ẹ jẹ́ kí n tún sọ òmíràn fún yín. Àwọn ọmọ Ísírẹ́lì níjọ́ òní tí wọ́n lọ sàmì Jẹ́ríkò, wọ́n bá ilẹ̀ Jẹ́ríkò ní dára dára.
Fún wọn ní ìgboyà tí wọ́n fi sọ wípé dandan àwọn ní láti gba ilẹ̀ yìí. Àní wọ́n bá Jẹ́ríkò ní pípé, èso rẹ̀ dára, ó dùn jẹ, ó dùn wò. Ilẹ̀ yẹn, ilẹ̀ ọlọ́ràá ni, kì í ṣe ilẹ̀ aṣálẹ̀. Ìgbà tán padà dé, wọn àti ẹ̀ bìkítà ńgbà tán wà lọ́hùn, wọn bìkítà ń tójú wọn rí, torí pé wọ́n lọ ṣe àmì ikú ṣàwárí, ikú wá wọn, ṣùgbọ́n kò rí wọn. Èyí tí ò jẹ́ kí ikú rí wọn ni pé inú àjà náà sá sí. Wọn ò wò wípé ilé àtijọ́ yẹn pukutu báyìí ní mọ́ rí. Wọ́n rọra dọ̀bálẹ̀ sínú àjà, wọ́n yí pé ilẹ̀ yìí ti dára, àfi ká gba ilẹ̀ yìí. Wọ́n mú mọ́ra. Nígbà tí wọ́n sọ̀kalẹ̀, Bíbélì wípé Rehabu panṣágà ó gbà wọ́n nímọ̀ràn, ó wípé àwọn alépa ti kọjá lọ o, tẹ́ ẹ bá ní kẹ́ ẹ máa lọ sí, problem lè ṣẹlẹ̀. Ó wípé ẹ kọjá lọ sórí òkè, ó ní ẹ lọ dúró sórí òkè fún ọjọ́ 3. Ṣé ẹ mọ̀ pé wọ́n hà báyìí, àwọn méjì péré, wọ́n kọjá sórí òkè nínú igbó, wọ́n lọ dúró síbẹ̀ fún ọjọ́ 3, torí wọ́n ti rí pé ilẹ̀ ibi táwọn ń bọ̀, wọ́n rí pé ó dára ni. Bọ̀tá padà rí pé omi burú, ilẹ̀ ṣá. A padà rí pé production tó ti Jericho jáde wá wípé kò dáa mọ́. Ohun tó fà á, kí ló fà á? Ó ní àwọn ìgbésẹ̀ ènìyàn ọ̀tọ̀ọ̀tọ̀ méjèèjì yẹn. Àkọ́kọ́ ti àwọn ará Jericho, èkejì ti Joshua àti àwọn èèyàn rẹ̀. Bọ́tẹ́ jẹ́ sọ nǹkan márùn tí Joshua àti àwọn èèyàn rẹ̀ ṣe tó mú wàhálà yìí, tó mú kó bẹ̀rẹ̀ ní Second King chapter 2 verse 19 tá a ti kà yẹn, n tó mú ìṣẹ̀lẹ̀ yẹn wá. Ẹ jẹ́ kí n yára sọ. Joshua chapter 6 verse 21, ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ó ní wọ́n sì pa ọmọ Ísírẹ́lì lẹ́yìn tí wọ́n gba ilẹ̀ yẹn tán. Ó ní wọ́n pa gbogbo ènìyàn tó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà. Kì í ṣe pé wọ́n pa wọ́n ní ìpa kínní, wọ́n gé wọn, ẹ̀jẹ̀ wọn wá ń sàn nílẹ̀, ẹ̀jẹ̀ wá ba ilẹ̀ jẹ́. Wọ́n sòwé sí wọn débi wípé ẹ̀jẹ̀ kún ilẹ̀. Ó kọjá ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Ẹ̀jẹ̀ ẹran ni Ọlọ́run rí ní ti Sólómọ́nì tó fi sọ wípé máa béèrè gbogbo ohun tó bá fẹ́, n ó fi fún ọ pátápátá. Ṣùgbọ́n nígbà yìí, ẹ̀jẹ̀ èèyàn ni Ọlọ́run padà rí. Wọ́n gé àwọn ènìyàn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé àtọmọdé, àtàgbà, àtọkùnrin, àtobìnrin. Mo like bó ti wí, ó ní wọ́n pa wọ́n ní ìpakúpa, ẹ̀jẹ̀ wọn wá ń sàn lẹ̀, ẹ̀jẹ̀ wọn sàn lẹ̀. Ẹ gbà mí gbọ́, ẹ̀jẹ̀ ẹran àti ẹ̀jẹ̀ adìẹ òun ló wà fún ilẹ̀. Ìdí nìyẹn tó Olúwa sọ pé o ò gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀, torí ilẹ̀ ló wà fún. Ẹ̀jẹ̀ èèyàn kò sí fúnlẹ̀. Gbogbo ìlú tí wọ́n bá ti ń fi ẹ̀jẹ̀ èèyàn rúbọ, tó ti ń fẹ̀mí èèyàn rúbọ, ìdàgbà bẹ̀ ó máa ń lágbára. Tẹ́ ẹ bá ní òrìṣà kankan nínú ìlú yìí tó jẹ́ pé ó máa ń gba ẹ̀mí lọ́wọ́ yín, tó máa ń gba ẹ̀jẹ̀ èèyàn lọ́wọ́ yín, bóyá lójú ẹ̀ tàbí lẹ́yìn lẹ́sìn máa ń ṣe, ẹ lọ stop òrìṣà yẹn. Mo sì dúró lórí àpáta ayérayé, mo dúró nípa agbára ẹni tó pè mí rán níṣẹ́. Irú òrìṣà bẹ́ẹ̀ nílùú Ọ̀rá báyìí, iná kò wọ́ bẹ́ẹ̀ lọ. Ẹgbẹ́ mi ò ṣàwàdà, torí arán mi ni ẹni tó rán mi ju Ọ̀rá lọ. Ok, irú òrìṣà bẹ́ẹ̀ tó ń gba ẹ̀jẹ̀, tó ń gba ẹ̀mí nínú ìlú Ọ̀rá, lórúkọ Jésù, títẹ́ kò dé bá. Torí Olúwa ti pinnu láti tú Ọ̀rá sílẹ̀ ní gbogbo òrìṣà gbẹ̀mí gbẹ̀jẹ̀ nínú ìlú Ọ̀rá, lórúkọ Jésù, apàṣẹ gbígbẹ pé kó bẹ̀rẹ̀ sí ní gbẹ báyìí lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀. Listen very well. Àwọn ọmọ Jericho tá a ní Joshua àti ọmọ Israẹli pàmbì, Ọlọ́run ti ready láti waste wọn, ṣùgbọ́n torí wípé Joshua àti Israẹli, torí pé wọ́n da ẹ̀jẹ̀ wọn sílẹ̀, wọ́n mú kí ẹ̀jẹ̀ má sàn lẹ̀ ilẹ̀, ara ti ní ilẹ̀, ó sì dandan kí ẹ̀jẹ̀ tó bọ́ sórí ilẹ̀ kó padà fọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé níbo ni arákùnrin rẹ wà? Ó ní èmi jẹ́ olùṣọ́ arákùnrin mi ni. Ó ní kí lẹ́mí Olúwa wípé ẹ̀jẹ̀ arákùnrin rẹ kò wá máa kígbe pè mí láti inú ilẹ̀. Torí náà, when it comes to the matter of blood, pàápàá jùlọ ẹ̀jẹ̀ ènìyàn, Ọlọ́run ò ní take care lightly, Ọlọ́run ò ní fi ṣeré rárá. Torí náà, gbogbo òrìṣà tí ń bẹ nínú ìlú Ọ̀rá tó ń gba ẹ̀jẹ̀, tó ń gba ẹ̀jẹ̀ ènìyàn, tí ó ń fẹ́ ènìyàn ṣe ìrúbọ fún, lórúkọ Jésù, látòní lọ, ó di aláìlágbára ní orúkọ Jésù Olúwa wa. Ohun àkọ́kọ́ nìyẹn tí Ísírẹ́lì àti Joshua ṣe. Wọ́n Bíbélì pé wọ́n pa àwọn ènìyàn ní ìpakúpa, ìpakúpa. Ohun èkejì, Ọlọ́run sì ti sọ́lẹ̀ fún wọn tẹ́lẹ̀ o.
Ó ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ló máa ní ìlú Jẹ́ríkò, pé àwọn ló ń fẹ́ fún ní Jẹ́ríkò. Ṣùgbọ́n tó funny ni wípé ọ̀rọ̀ Ọlọ́run sọ pé lẹ́yìn tí wọ́n ti ṣẹ́gun Jẹ́ríkò, tá a ti gba Jẹ́ríkò fún wọn, èmi ò mọ tó kọlù wọn. Ó wípé wọ́n dáná sun gbogbo tí ń bẹ ní Jẹ́ríkò. Wọ́n dáná sunlé, wọ́n dáná sunlẹ̀, wọ́n dáná sun everything. Mi ìmọ̀ bí ọ̀pọ̀lọpọ̀ wa náà la máa ń bínú òdì bẹ́yẹn. Inú òdì ni wọ́n bí. Wọ́n dáná sun everything tó wà valuable níbẹ̀. Wọ́n dáná sun pátápátá, wọ́n dáná sun pátápátá. Now, ohun tí wọ́n ti dáná sun, iná àtọwọ́ ènìyàn ti jáde wá lórí ilẹ̀. Ẹ daddy, mummy, báwo lẹ ṣe ní kórí náà? Ìyẹn wà ní Joshua chapter 6 verse 24. Joshua chapter 6 verse 24, níbi wọ́n ti dáná sun gbogbo nǹkan yẹn. Ohun kẹta tí mo fẹ́ ká kíyèsí, ẹ má gbàgbé pé mo sọ wípé àfi ìdásí àtòkè wá ló lè settle ọ̀rọ̀ yìí. Ẹni òkè sì ti sọ pé òun ṣetán láti settle ilẹ̀ yìí. Lórúkọ Jésù, yóò settle ẹ̀. Ohun ẹ̀kẹta ni wípé òfin ti wà pé nígbà tá ẹ bá gba ilẹ̀ yẹn tán, ẹ má ṣe mú ohun ìyàsọ́tọ̀ kankan o, ẹ má mú kankan o. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé bọ̀dá yẹn mú. Kí ló kọ bọ̀dá náà? Akani. Ó mú ohun ìyàsọ́tọ̀, ó ti ẹ̀ sọ pé ojú òun, ara àwọn, ó ṣe wọ̀nyí wọ̀nyí, ó mú, ó wá lọ bò mọ́lẹ̀. And Ọlọ́run sọ̀rọ̀ nítorí ipò ṣe yẹn, nítorí ìyẹn ṣẹlẹ̀. Joshua chapter 7 verse 21, a rí wípé ibẹ̀ yẹn ló ti jẹ́wọ́, but Ọlọ́run sọ̀rọ̀. Mò ń padà bọ̀ síbi ọ̀rọ̀ tọ́lọ́run sọ. Joshua ó ti dá wàhálà lẹ̀ sí Israẹli lọ́rùn. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé Israẹli kò sì lè dúró níwájú ọ̀tá wọn mọ́. Israẹli kò lè dojúkọ ọ̀tá wọn mọ́. Ẹ wo, ẹ gbọ́, ẹ gbọ́ ilé ìsà, ẹ gbà mí gbọ́. Àwọn orílẹ̀-èdè ńláńláńláńlá ní Israẹli ti ṣẹ́gun, tí Israẹli ti borí wọn, ṣùgbọ́n wọ́n débi orílẹ̀-èdè kékeré, wọn ò lè dojúkọ. Ẹ fẹ́ mọ orúkọ orílẹ̀-èdè náà? Ai, ìlú kékeré. Ìgbà táwọn gan lọ tí wọ́n lọ sami Ai, wọ́n wí pé ìlú kékeré ni. Jẹ́ mọ́jà àwọn èèyàn púpọ̀ ò lọ, àwa kékeré ni ẹ jẹ́ á lọ, torí ìlú kékeré ni. Ṣùgbọ́n sà, daddy, mummy, ìlú kékeré yẹn ó gba ẹ̀mí lọ́wọ́ Ísírẹ́lì. Bíbélì pé wọn kò sì lè dúró. Ó ní wọ́n sì ń sá lọ. Bí wọ́n ti ń sá lọ, àwọn ọmọ Ai sì ń sá tẹ̀lé wọn, wọ́n sì ń pa wọ́n. Ó ní wọ́n sì ń pa wọ́n ní àparìn, wọ́n sì ń pa wọ́n ní àparìn, torí pé wọ́n ti jẹ́wọ́ èèwọ̀, wọ́n ti dáwọ́lé èèwọ̀. Ohun tí a kì í ṣe, tí mo gbọ́dọ̀ ṣe, wọ́n ti ṣe. Olúwa tó sọ wípé ká má mọ ìyàsọ́tọ̀, ó máa ó nìkan ni ó máa reason, ló ní reason lọ́dọ̀. Ó wípé ká má mu, ṣùgbọ́n fọ́ọ̀nì wípé wọ́n sorí kíkún, wọ́n lọ padà mu. Now, wàhálà ti dé, wàhálà ti dé, ó ti dé sí Israel. Ohun tó tóbi nínú gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ní ìkẹrin tí mo fẹ́ sọ kí n tó lọ sọ ìkarùn. Ìkẹrin tí mo fẹ́ sọ ni pé Joshua padà fi ilẹ̀ gégùn. Ó fi ènìyàn gégùn, ó fi ilẹ̀ gégùn. Ó pé bí ẹnikẹ́ni tó bá tún ní òun fẹ́ gbé ẹnu ìloro yìí ró, ó pé jẹ́ kó bẹ̀rẹ̀ pẹ̀lú ikú àkọ́bí ẹ̀, kó parí ẹ̀ pẹ̀lú ikú àbíkẹ́yìn ẹ̀. Lóòótọ́, apadà rí bọ́ra Hehai Aheli, sorry, apadà rí bọ́ra Haiheli. Olópadà wò pé sọ wá yẹ kí àwọn olè kàn máa wọ ẹnu ìloro wa anyhow, kọ́ndẹ̀ wàá máa jà wá lólè. Ló bá pinnu pé òun máa kọ́ gate. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ó bẹ̀rẹ̀ rẹ̀, ó bẹ̀rẹ̀ ìpìlẹ̀ rẹ̀ pẹ̀lú àkọ́bí ẹ̀, ó ló yọrí ẹ̀ pẹ̀lú àbíkẹ́ rẹ̀. Ọkùnrin sì bímọ tó pọ̀, ó dẹ̀ di àgàn. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn yóò sọ̀rọ̀. Daddy, mummy, Joshua fi nínú ìtara òdì, ó gégùn. Mi ò mọ tó ti ṣẹlẹ̀ nílùú ìlú Ọ̀ra tó fa wàhálà báyìí, ṣùgbọ́n nǹkan kan ti ṣẹlẹ̀. Ó láti jẹ́ pé nǹkan kan happen, nǹkan kan ti farahàn. Ohun tó jẹ́ ọwọ́ Ọlọ́run bóyá a ti fà sẹ́yìn bí kan. Èmi àti bàbá mi nínú Olúwa níbí, bóyá ń jẹta la jáde àbí jẹrin, àwa ń padà lọ, làwa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Mo gbọ́ nípa ti bàbá wa kan tí wọ́n mú Anglican dé ilẹ̀ yìí, àbí Anglican náà ni tí wọ́n mú délẹ̀ yìí. Mo gbọ́ pé bàbá lọ padà sẹ́wọ̀n nítorí iṣẹ́ dáradára tí wọ́n ṣe. Wọ́n ti purọ́ mọ́ wọn. Wọ́n náà sọ wípé kí pé ńgbà tí bàbá gbé ìjọ Ọlọ́run dé, wọ́n ní ilé tí wọ́n kọ́, wọ́n ní ẹ̀bíwó. Bàbá wa níṣẹ́ láti bí lọ sí Ìbàdàn àbí lọ síbo. Bàbá fẹ́ lọ report fún àwọn èèyàn, fún àwọn òyìnbó bọ́. Kí àwọn òyìnbó tó padà dé, àwọn ará ilẹ̀ ti kọ́lé padà. Àwọn òyìnbó wá mú bàbá, wọn lọ sá wọn mẹ́wọ̀n. Nǹkan kékeré lẹ pé, kì í ṣàwàdà.
Kì í ṣe àwàdà, I'm telling you, kì í ṣe àwàdà. Mi ì sọ wípé Ọlọ́run sọ wípé curse nìyẹn, ṣùgbọ́n òtítọ́ ni. Tẹ bá kíyèsí àwọn nǹkan tí mo ti ń mẹ́sàn yìí, ẹ rí i pé ó ń bẹ lára rẹ̀. Ṣùgbọ́n lónìí, àánú ó fọ̀. Oh God, àánú yóò fọ̀. Ẹ wo, lóòótọ́ kò ṣojú mi, mo ti gbọ́ rí nípa ti àwọn ìlú tó jẹ́ wípé wọ́n ti pa àwọn ajíhìnrere nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Wọ́n pa àwọn ajíhìnrere, ṣùgbọ́n nínú ìlú yẹn, nígbà táwọn yẹn máa kú, wọ́n fi ọ̀rọ̀ lélẹ̀. Ọ̀rọ̀ yẹn ò sì ká kúrò títí tó fi dòní. A ti gbọ́ nípa àwọn ilé tí wọ́n ti fojú àwọn ajíhìnrere gbolẹ̀, tó jẹ́ wípé wọn ò balance mọ́ títí tó fi dàárọ̀ yìí. Èmi ò sọ wípé Olúwa sọ wípé kọ́ èyí tó fà á nìyẹn, but sincerely, tẹ́ bá wò pẹ̀lú àwọn nǹkan tí mo ti mẹ́sàn yìí, one way or the other, nǹkan kan ìyẹn náà ti wà lára ẹ̀. Now, Joshua gégùn. Joshua ó curse Hieli. Ohun tó dáa ló fẹ́ ṣe, kí sì ni tó dáa? Kò fẹ́ kí ẹranko máa wọ̀lú àwọn anyhow. Ó wá decide pé òun ó kọ ẹnu olóró yẹn, òun ó gbèrò padà. Ó ti gbàgbé ọ̀rọ̀ tí bàbá ńlá rẹ̀ Joshua sọ, ó sì wá di wàhálà, ó di ọ̀rọ̀ sí wọn lọ́rùn. Lórúkọ Jésù, gbogbo tó di ọ̀rọ̀ nínú ìlú Ọ̀ra yìí, tó mú kí ìlú ńlá tó tóbi gan, tó mú kó padà tú, gbogbo nǹkan wọ̀nyẹn lónìí, Ọlọ́run yóò fàánú ṣètò ẹ̀. Ìlú Ọ̀rá pátápátá yóò dìde padà ní orúkọ Jésù Olúwa wa. Ìyẹn wà ní Joshua chapter 6 verse 26. Joshua chapter 6 verse 26. Now, ẹ̀karùn-ún ni wípé wọ́n gbàgbé láti ya ilẹ̀ sí mímọ́. Wọ́n gbàgbé láti ya ilẹ̀ sí mímọ́. Joshua chapter 7 verse 11, ó sọ nípa ti Olúwa. Ó wí pé Olúwa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kà jáde, 7:11.
Ísírẹ́lì ti dẹ́ṣẹ̀.
Ẹ máa gbọ́, Israẹli ti dẹ́ṣẹ̀.
Wọ́n sì ti bà májẹ̀mú mi jẹ́.
Wọ́n ti bà májẹ̀ orí ilẹ̀ yẹn náà wà tí Ọlọ́run ti ń sọ̀rọ̀. Israẹli ti dẹ́ṣẹ̀, wọ́n ti bà májẹ̀mú mi jẹ́. Yes.
Tí mo pa láṣẹ fún
Tí mo pa láṣẹ fún wọn.
Àní wọ́n ti mú nínú ìyà.
Ìṣókè a máa lọ kàlẹ́. Israẹli ti dẹ́ṣẹ̀, wọ́n ti bà májẹ̀mú mi jẹ́. Olúwa wípé lọ yà wọ́n sí mímọ́. Nígbà tí búra Joshua, Prophet Joshua, àní high priest Joshua, nígbà tó máa ṣiṣẹ́ ìyàsí mímọ́, èèyàn nìkan ló pè. Ó pe àwọn èèyàn, ó pè wọ́n ní ìdílé ní ìdílé, ó pè wọ́n lágboolé lágboolé, ó pè wọ́n lẹ́bí lẹ́bí, títí tó fi kan yàrá kọ̀ọ̀kan. Kò rántí ṣe ìyàsí mímọ́ lẹ̀. Hallelujah. Torí náà, ọ̀rọ̀ tó náà ti sọ ń bẹ́ẹ̀. Daddy, mummy, gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ló di oró, ló di wàhálà sí Jericho. Nítòótọ́, gbogbo ìgbà tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, Israẹli sì ń jẹ, wọ́n sì ń mu lórí Jericho, ní orí ilẹ̀ Jericho, omi wọ́n sì ń sun dídùn. Ṣùgbọ́n sá, gbogbo ohun tó ti farahàn yẹn kò lè padà mọ́lẹ́sàn. Ìdí nìyẹn, tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó ń hùwà ibi, tẹ́ ẹ bá fẹ́ràn ohun tó máa ṣẹlẹ̀ sí lọ́jọ́ ọ̀la, ẹ gbìyànjú láti advice ẹ̀, stop ẹ̀, torí ọmọ rẹ̀ ó jẹ́ ń bẹ̀. Yorùbá sọ wípé ọ̀tá fà sókè yídó borí, bọ́ba yóò rí ọ, tọ̀run wọ̀. Ẹ wá máa gbọ́, bọ́ba ayé bá rí ọ, ó lè bẹ̀rù rẹ kọ́ ọmọ bàṣọ náà sùtà, ṣùgbọ́n ọba ọ̀run ò lẹ́rù rẹ bà, ó rí ọ ní kọ̀kọ̀. I used to tell my children pé ẹgbọ́n gbọ́ ẹ sà ẹ̀ tí ó dìgbà kí kéèyàn tó lè dàtún bí lọ́dọ̀ mi, kí n tó lè confirm pé èèyàn dàtún bí, ó dìgbà téèyàn bá wà nínú yàrá, tó ti gbogbo lẹ̀kùn yàrá, tó wá ń sọ wípé gbogbo ayé ní wò ó. Àwọn tí mo mọ̀ ní pé èèyàn kì í hùwà ibi lójúkojú, èèyàn kì í sábà fẹ́ hùwà ibi lójúkojú, àbí? Bàtí ńgbà téèyàn bá wà ní yàrá rẹ̀ nìkan, tó wá rí i pé ah, gbogbo ayé ń wò ó, gbogbo èèyàn ń wò ó, ìgbà yẹn ni ó tó dẹ́kun àti hùwà ibi. Ìgbà yẹn ni ò tó ní ilé lọ sínú ibi. But pé mo pretend lójú bí mo ṣe járí já, ìyẹn náà, no, ìyẹn ò ní í ṣe. Ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ẹ̀yin ènìyàn ń wojú, ṣùgbọ́n èmi Olúwa mo ń wo ọkàn. Ọkàn ṣe pàtàkì sí èmi Ọlọ́run. Torí náà, ẹ̀yin àyànfẹ́, tẹ́ ẹ bá rí ẹnikẹ́ni tó ń hùwà ibi, bóyá kọ̀kọ̀ tàbí gbangba, tẹ́ ẹ bá fẹ́ràn rẹ̀, bá sọ̀rọ̀, ẹ wí pé kó stop ẹ̀. Daddy, mummy, gbogbo ẹni tó ń hùwà ibi, ọmọ rẹ ó jẹ, ọmọ ọmọ rẹ, Ọkọ àtaya rẹ wọ́n jẹ́ ń bẹ̀. Kí ló dé tó kúkú wá stop ẹ̀, kó o má pa oró lẹ̀, kó o má pa wàhálà lẹ̀ di àwọn tí ń bọ̀? Ìjẹ́ yé mọ̀ pé gbogbo ènìyàn téèyàn bá pa wàhálà lẹ́dẹ̀, ẹ̀mí wọn, ayé wọn, ògo wọn, ọjọ́ orí wọn kò ní súre fún ẹni tó pa wàhálà lẹ́dẹ̀. Kí ló dé tó wà jáwọ́ nínú iṣẹ́ bí? Now, Israẹli ti gbàgbé. Yorùbá sọ wípé ikú ń jẹ̀gẹ̀dẹ̀, ikú ń jùrù, ikú ò mọ̀ pé ohun tó dùn òun ló máa ń pani. Wọ́n ṣàn gbáyùn ni. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé wọ́n fọmọ́ fọ́kọ, wọ́n ń ṣègbéyàwó, wọ́n ń ṣe bó ti wù ọ́, ọmọ ń dọ́là, ṣùgbọ́n kinní kan ti dúró dè wọ́n lẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ọjọ́ tó yẹ kí n ṣàánú fún ilé Ísírẹ́lì, fún ilé Éfráímù, ó wí pé àìṣedéédé wọn, ó wí pé ó padà farahàn. Now, ohun tí ọ̀rá là kọjá kò ṣàdédé wá, daddy, mummy. Something has happened somewhere. Nǹkan kan ti ṣẹlẹ̀ níbì kan. Oh, inú Ọlọ́run ò sì dùn sí condition tí ìlú Ọ̀rá wà. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, kò ní sọ fẹ́mi. Èmi ò mọ anything nípa ìtàn Ọ̀rá. Mo tiẹ̀ bẹ́ẹ̀ sọ wípé mi ò ní èèyàn ní Ọ̀rá. Mo mọ̀ pé mo ti dánmọ́ Ọ̀rá. Hallelujah, hallelujah. But ó reveal fún mi, ó fi àṣírí hàn mí pé ilẹ̀ ńlá, ìlú ńlá, ìlú tó gbòòrò, òun ló padà dà báyìí. Nǹkan kan ló fà á, nǹkan kan ló fà á, nǹkan kan ló fà á. Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀rá tó ń bẹ nínú ilé, ẹ ké hallelujah. Ó ẹ pariwo dáadáa kí gbogbo èèyàn gbọ́. Ẹ ké hallelujah. God bless you. Ìṣerere ilẹ̀ yìí yóò ṣojú yín. Even gbogbo àlejò pátá, ìṣerere ilẹ̀ yìí yóò ṣojú yín. Listen to me very well. Ẹ gbọ́ mi dáadáa. Gbogbo òrìṣà tẹ́ ń bọ nínú ìlú Ọ̀rá tẹ́ gbé sókè ju Ọlọ́run lọ, ẹ lọ parun gẹ́gẹ́ bí Gideon ti ṣe, kí ilẹ̀ yìí kó lè dòmìnira. Níbi tí Ọlọ́run tẹ̀dó, tí kì í bá ṣe pé Ọlọ́run fẹ́ Ọ̀rá, Ọlọ́run ò ní wá sọ̀rọ̀ ra fún èmi lẹ́dẹ̀. Daddy, mummy, Ọlọ́run ti pinnu láti gba ilẹ̀ Ọ̀rá pátápátá. Ṣé ẹ rí gbogbo òrìṣà tẹ́ ẹ gbé sókè, gbogbo egúngún tẹ́ ẹ gbé sókè? Lóòótọ́, lójú èèyàn lẹ ti ń pẹrọ fún wọn, ojú èèyàn lẹ ti ń fún òrìṣà, lẹ ti ń fún wọn lákà, lẹ ti ń fún wọn lẹ́kọ̀ọ́, lẹ ti ń ṣe àkàrà gígùn. Ẹ gbọ́ mi dáadáa kí ẹ gbà mí gbọ́. Òrìṣà, egúngún, wọn kì í jẹ̀kọ, wọn kì í jẹ ẹ̀jẹ̀ ẹran, wọn kì í jẹpo. Ògo ọmọ ológo ni ọmọ jẹ. Ìdí nìyẹn bí ọmọ ológo ṣe pọ̀ tó nínú ìlú Ọ̀ra, ó difficult fún wọn láti wá ṣe nǹkan rẹ̀ sínú ìlú Ọ̀ra. Mi ìmọ̀ bọ́yá Yorùbá mi yé wa ni. Tí Yorùbá mi bá yé, tínú yín dùn sí tí mo sọ, ẹ pariwo hallelujah. Torí wípé òrìṣà tẹ́ ẹ gbé sókè yẹn, tẹ́ ẹ pèlè òrìṣà bàbá yín, tẹ́ ẹ pèlè gúngún bàbá yín, tẹ́ ẹ lẹ́ẹ̀gbọ́dọ̀ mọ́ bọ̀, àwọn ẹ̀yin lẹ́ ń pẹran fún ọ, ẹ̀yin lẹ́ ń fún ọ lẹ́kọ̀ọ́ jẹ, ẹ̀yin lẹ́ ń fún ọ lẹ́yìn, ẹ̀yin lẹ́ ń gbé nǹkan sínú igbá lọ́ fi fún wọn. Òrìṣà kì í jẹpo, òrìṣà kì í gbẹran, kì í jẹran. Ògo ni wọ́n fi máa ń ṣèrúbọ fóríṣà. Kí ló dé tí à ń fi ògo àwọn ọmọ yín ṣe ìrúbọ fún òrìṣà nínú ìlú Ọ̀rá, nígbà tó Ọlọ́run kọjú sí Ọ̀rá, tó ṣe Ọ̀rá lógo tó tó báyìí? Ìdí nìyẹn, gbogbo àwọn ọmọ tí iye owó bá ti ṣí, tí ó ti gbàdúrà, àwọn á wò wípé àwọn ò gbọ́dọ̀ gbé nǹkan rẹ̀ báyìí lọ bí báyìí, torí pé wọ́n mọ ohun tí ẹ̀yin bàbá màmá gbé kalẹ̀ nínú ìlú Ọ̀rá. Ìyẹn ni ò jẹ́ ká ní ò fún ọ ní àǹfààní láti wálé. Ṣùgbọ́n lónìí, lórúkọ Jésù, gbogbo iṣẹ́ egúngún, iṣẹ́ òrìṣà, iṣẹ́ awo, tẹ́ ẹ dórí iṣẹ́ ọ̀sán àtòrí iṣẹ́ gbogbo tí kìí ṣe ti Kristi Jésù, kó máa parẹ́. Mo mọ̀ pé ẹ̀ní fẹ́ sàmì tí mo wí yẹn ò láìkẹ̀. Ohun tí ẹni tó dá yín rán mi sí yín ni mo ń sọ fún yín yẹn. Ẹni tó rán mi, ó jù yín lọ, ó ju Ọ̀rá lọ. Àní gbogbo iṣẹ́ gígùn, iṣẹ́ òrìṣà, iṣẹ́ èrè, iṣẹ́ ìmọ̀lẹ̀, iṣẹ́ oníṣẹ́ ọ̀ṣun àti gbogbo ẹ̀ lórí Ọ̀rá, lórí gbogbo ọmọ ológun Ọ̀rá, kó bàjẹ́. Àmín. God bless you. Torí náà, kí ni mò ń sọ ni wípé one way or the other, tẹ́yìn kan ti ń gbà yín fọ́ọ̀fù bẹ́ẹ̀, tẹ́ ẹ ti ń gbà dá sí, ẹ stop ẹ̀, torí wákàtí àtúnṣe ti tó. Lórúkọ Jésù, ayé yín àti ilẹ̀ yìí yóò gbà túnṣe.
Ẹ jẹ́ kí àmín yẹn gòkè. Mo ní ayé yín àti ilẹ̀ yìí yóò gba àtúnṣe. Mo tún tún wí pé àti ayé yín, gbogbo àwọn ọmọ yín tí ò sí nínú ìlú lọ́wọ́lọ́wọ́, ayé wọn náà àti ilẹ̀ yìí, lórúkọ Jésù Olùgbàlà, yóò gba àtúnṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jókòó nítorí àkókò. Daddy, mummy, tó bá rí báyìí tí Jẹ́ríkò gba ọgbẹ́, tó gba wàhálà nítorí àwọn nǹkan péréte tí mo ti kọ́kọ́ sọ yẹn, nítorí àwọn nǹkan tá a lè fojú wò pé ìyẹn kéré náà, pé normal thing ní náà tí mo ti sọ yẹn, yàtọ̀ sí àwọn nǹkan yòókù tí mi ò mẹ́sàn. Daddy, níjọ́ tí Joshua fẹ́ gégùn, Joshua gégùn ní orúkọ Olúwa. Bí ilẹ̀ Jẹ́ríkò ó bá gbà túnṣe, àfi kí ìránṣẹ́ Ọlọ́run kan náà tún padà dúró kó pàṣẹ ní orúkọ Olúwa ní Jẹ́ríkò fi gbà túnṣe. Ẹni tó bá gbọ́n tí mo wí kó ké hallelujah. No wonder gbogbo tí wọ́n lè ṣe nínú ìlú yẹn ó ní wọ́n ti ṣe. Wọ́n ti mú oyin, wọ́n ti dà káàkiri, iyọ̀ igan wọ́n ti dà káàkiri, everything. Àní bí wọ́n ṣe máa ń pẹran tí wọ́n láwọn máa ń tu egungun àti òrìṣà lójú ní ìlú Ọ̀ra, wọn náà ti ṣe bẹ́ẹ̀ ní Jẹ́ríkò. Wọ́n ti gbé ère kalẹ̀, wọ́n ti ṣe gbogbo tí wọ́n lè ṣe pátápátá ní ilẹ̀ yẹn, kò sí solution àfi ọjọ́ tí Elisha dé. Ẹnìkan kó ké hallelujah. Oh, ẹ ké hallelujah. A dúpẹ́ pé Ọlọ́run fi àṣírí yẹn hàn bàbá Elisha. A dúpẹ́ pé àṣírí yẹn tún fún bàbá Elisha. Nígbà tó bẹ̀rẹ̀ sí ní pariwo, bẹ̀rẹ̀ sí ní ké, "Hey, wòlíì Elisha, àbọ̀ orí ilẹ̀ yìí ni ebi bí a bí bàbá ńlá bàbá rẹ sí ni, ebi àwọn bàbá wa sọ nípa ìtàn yìí fún wa. Ó wàá rí tó ti dà ní ilẹ̀ ti burú, omi ti ṣá, omi ti kóró, wàhálà ti dé." Elisha sọ wípé, "You don't have problem." Ó wípé ẹ lọ mú àwo kòtò. Ní èdè Yorùbá, ní tí wọ́n máa ń pè ní kòtò ní tó jinú. Ẹ lọ mú àwo tuntun tó jinú wá. Ó wípé ẹ̀yin náà ni ẹ ó fọwọ́ ara yín ṣe, ẹ lọ ra iyọ̀ wá. Ó wá mú iyọ̀ tí a ti dà sínú àwo yẹn, ó wá lọ sí orísun yẹn, ó lọ bàjẹ́, ó lọ bà májẹ̀mú yẹn jẹ́. Bíbélì wípé, verse 22, Second King 2:22, ẹ bá mi kà á ká gbọ́n tí Bíbélì wí bẹ́ẹ̀. Second King 2:22.
Náà.
Bẹ́ẹ̀ ni a ṣe àwòtán omi náà Títí di òní olónìí.
títí di òní olónìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà tí ó sọ.
Ẹ ké hallelujah. Àṣẹ Jẹ́ríkò tiẹ̀ lè padà gbàtúnṣe. Orin yẹn wí pé ọ̀rọ̀ yìí dá mi lójú, bẹ́ẹ̀ sì ni ó yé mi yéké pé bọ́jọ́ òní bá tilẹ̀ korò, ọjọ́ ọ̀la mi á dára. Àṣẹ Jẹ́ríkò lè padà gbàtúnṣe. Àtilẹ̀ àtomi, everything tó ti di búburú, ó padà gbàtúnṣe. Ilẹ̀ yìí yóò gbàtúnṣe. Oh God, mo ní ilẹ̀ yìí yóò gbàtúnṣe. Mo tún tún wí pé ilẹ̀ ọ̀rá yóò gbàtúnṣe. Àṣẹ Jẹ́ríkò lè padà gbàtúnṣe. Àṣẹ a lè padà wo Jẹ́ríkò sàn. Àṣẹ Jẹ́ríkò lè padà sàn. Oh, kò wá sí ikú mọ́, kò sí aṣálẹ̀ mọ́, kò sí ìkorò mọ́, kò sí búburú mọ́. Ohun gbogbo wa ń lọ déédéé. Kábíyèsí, kádépẹ́ lórí sà. Ohun gbogbo wa bẹ̀rẹ̀ sí ní lọ déédéé nínú ìlú yẹn. A padà rí ìlú yẹn, a padà rí ní ilẹ̀ ọlọ́ràá, torí pé ó gbàtúnṣe. Ilẹ̀ ọ̀rá yóò gbàtúnṣe. Oh God, mo wí pé yóò gbàtúnṣe. Mo tún tún sọ pé yóò gbàtúnṣe ní orúkọ Jésù Olúwa wa. Náà kí ni mo wí ni wípé ẹ ní láti pa àwọn òrìṣà run. Thank God. Bàbá wa sì wọ inú agbo. Ẹ bá mi pàtẹ́wọ́ fún Jésù. Ẹ wí pé kábíyèsí o, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀. Àní mò ń sọ wípé ilẹ̀ yìí, ilẹ̀ tó dáa ni, gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti mọ̀. Ọlọ́run sì ti pinnu ṣíṣe rẹ̀ ní dáadáa. Ṣùgbọ́n gbogbo òrìṣà tẹ́ ẹ gbélékè ju Jésù lọ, ẹ ní láti parun nínú ilẹ̀ ọ̀rá. Ó gbogbo àwọn òrìṣà agbẹ̀jẹ̀ agbẹ̀mí, iná Ọlọ́run ní láti palẹ̀ wọn mọ́. Mo dẹ̀ mọ̀ wípé láti àṣálẹ̀ lọ, gbogbo olóyè ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, kábíyèsí.
Gbogbo ìlú ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú yín, kábíyèsí. Yóò di mímọ̀ fún wọn pé òrìṣà kan ló gbé ìlú ìdúró, Ọlọ́run aṣẹ̀dá ló gbé dúró. Torí náà, nígbà tí ẹ̀ ń gbé ìgbésẹ̀ yẹn, gẹ́gẹ́ bí àtúnṣe bó ṣe dé bá Jẹ́ríkò, àtúnṣe tó lágbára yóò dé bá ilẹ̀ yìí. Ọlọ́run yóò ṣe ìwòsàn pípẹ́ fún ilẹ̀ yìí. Ilẹ̀ yìí, lórúkọ Jésù Olùgbàlà, yóò sọ̀rọ̀ káàkiri gbogbo àgbáyé ní orúkọ Jésù Olúwa wa. Áò Jẹ́ríkò padà gbàtúnṣe. Kò sí ikú mọ́, kò sí aṣálẹ̀ mọ́, kò sí ìkorò mọ́, kò sí búburú kankan mọ́ ní ilẹ̀ Jẹ́ríkò. Àwa rí i pé gbogbo àwọn olùgbé Jẹ́ríkò àti àwọn ọmọ Jẹ́ríkò, àwọn ọmọ ilẹ̀ Jẹ́ríkò, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní yọ ayọ̀ ìgbàlà. Ní ìlú Ọ̀ra, ẹ ó yọ ayọ̀ ìgbàlà lórúkọ Jésù Olùgbàlà. Mo ní ẹ ó yọ ayọ̀ ìgbàlà, torí Olúwa ti dé sọ̀ra ni. Mo sọ wípé àfi ìdásí àtòkè wá, ó sì ti pinnu láti dá sí látòkè wá báyìí. Olúwa ti dé sọ́ra láti gba Ọ̀ra, láti tú ilẹ̀ yìí sílẹ̀, àní láti sọ ilẹ̀ dòmìnira, láti dá ìkólọ ilẹ̀ yìí padà. Olúwa ti dé ní dandan, yóò gbàtúnṣe lónìí. Bọ́ iṣẹ́ tiyín, daddy, mummy, ni wípé ọ̀nà tẹ́yìn náà ti ń padà, tẹ́ ẹ ti ń gbà dá sí ọ̀rọ̀ òrìṣà yẹn, tẹ́yìn náà ti ń sọ pé egúngún ilé bàbá yín ni, orò ilé bàbá yín ni, ẹ gbọ́dọ̀ mọ́ bọ́, ẹ lọ stop ẹ̀, torí ẹni tó nílẹ̀ akọ́pẹ́ tí Olúwa nílẹ̀ àti ẹ̀kúnrẹ́ ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀. Ẹni tó nílẹ̀ sọ wípé òun ṣetán tó ń fẹ́ wà ní ìcháàjì ilẹ̀ òun. Ohun tí Ísírẹ́lì ṣe tí wọ́n dáná sílẹ̀ ni Ísírẹ́lì dáná. Wọ́n kàn wò pé, ah ah, for good 40 days tí uncle ti fi wá sílẹ̀ lọ, wọ́n bá pè é, wọ́n ní, "Uncle àgbà, ẹ jọ̀ọ́, ẹ wá." Wọ́n láwọn ọmọ tó ṣẹlẹ̀ sí Mósè yìí wo àtìgbà tó ti lọ kò dé. Wọ́n ní, "Rọ ère fún wa tí a ó máa bọ." Ẹ máa gbọ́ àwọn òpònú. Wọ́n wí pé òun ni a sọ pé òun ló mú wa jáde ní ilẹ̀ Ísírẹ́lì. Ìbéèrè mi ni pé, ṣèrè ló mú wọn jáde ní ilẹ̀ Íjíbítì? Ta ló mú wọn jáde? Ọlọ́run ló mú wọn jáde, ṣùgbọ́n wọ́n ṣe yẹn, wọ́n padà lọ rọ ère, ohun tó yẹ kán máa lò tọ́lọ́run gbà fún wọn ní ilẹ̀ Íjíbítì. Gbogbo wọn, Bíbélì pé wọ́n kẹ́ etí, òrùka etí, gbogbo àwọn wúrà yẹn, wọ́n dẹ̀ dájọ́. Bí wọ́n ṣe dà sínú iná, kẹ́ ẹ máa wo àrékérekè Sátánì. Bí wọ́n ṣe da gbogbo àwọn nǹkan wọ̀nyẹn sínú iná, àwọn gold ni ó dà sínú iná. Bó o ní ó dé tí ẹgbọrọ màlúù fi jáde wá? Ṣé fúnra wọn sọ́wọ́ ara wọn náà fi ṣe ni? Òrùka gold, gold, gold ó ní wọ́n kó jọ tẹ́ dà sínú iná bọ̀tí ńgbà tó fẹ́ jáde wá, ẹgbọrọ màlúù ló jáde wá. Ah, ẹ wí pé Sátánì, ojú tì ọ́. Ibi tí wọ́n ti mọ ọmọ Ọlọ́run ni. Ẹ wí pé Sátánì, ojú tì ọ́. Ẹ wí pé lórí ilẹ̀ yìí, Sátánì, ó padà gba ìjákulẹ̀. Àmín. Torí náà, kí ni mò ń sọ ni wípé ohun tẹ́ ẹ pè ní òrìṣà, ère àwọn bàbá yín, Ọ̀ṣun tẹ́ ń bọ yẹn, mọ́lẹ̀ yẹn, egígún yẹn, àti gbogbo àwọn nǹkan wọn ni àti irú wọn ni tẹ́mi ò mórúkọ wọn, ẹ lọ stop ẹ̀. Ìyẹn ò lè gbà yín kí Ọlọ́run kó lè gbilẹ̀ nínú ìlú Ọ̀ra, kó lè ṣe tó fẹ́ ṣe. Mo ń sọ àsọtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí olódodo ti rán mi wípé gbogbo àwọn ọmọ ilẹ̀ yìí tí wọ́n bẹ lókèrè, lórúkọ Jésù, látòní lọ, wọn ò ní rúkú wọn wálé mọ́. Ẹ gbọ́, gbogbo ẹ̀mí tó máa ń jáde nínú ìlú yìí, tó máa ń lọ pọ́nmọ́ ológo lọ́hùn, tó o bá kọ̀, tó o bá jáwọ́ lálẹ́ yìí náà jù ọ́. Gbogbo ẹ̀yin alágbára òkùnkùn tẹ́ ẹ ti bá òkùnkùn jẹ́, tẹ́ ẹ máa ń ṣe àwọn ọmọ ológo inú ilẹ̀ yìí dídìdìrì, lórúkọ Jésù, láti inú ilẹ̀ tẹ́ ẹ dúró lé, iná jáde, yóò sì jó yín. Gbogbo ọmọ ológo ilẹ̀ yóò di òmìnira ní orúkọ Jésù Olúwa wa. God bless you. Ẹ jókòó. Ṣé ẹ rí gbogbo àwọn ọ̀dọ́ tẹ́ ń rí káàkiri nínú ilẹ̀ yìí yẹn? I'm telling you, àwọn ògo ilẹ̀ yìí nìyẹn. Àwọn tí Ọlọ́run ti gbé sókè nínú ilẹ̀ yìí, thank God pé ẹ ní àwọn ọmọ tó dáa tó dáa tí wọ́n sì máa dáa sí i. Ẹnìkan kan nínú ilẹ̀ yóò sì ní rí wọn pa. Ẹni tó bá lóun ó pa wọn, Ọlọ́run tó pè mí ó pa á ní orúkọ Jésù Olúwa wa. Ológo ni wọ́n. Má fojú ọlá rẹ gbolẹ̀ mọ́. Má yọ ọlá rẹ àtọjọ́ ọ̀la rẹ lẹ́nu mọ́. Ọmọ tó òjò ó gbé rí, àwọn tọ́lọ́run ṣètò fún ọ, tọ́lọ́run ní ó gbé ọ lóòótọ́, lè má jẹ́ wọn ló bí ọ.
Ṣùgbọ́n sá decide pé òní jẹ́ gbérí náà, ó wà jẹ́ kán gbérí. Torí pé ọ̀jà gbérí, wàá jìyà dálẹ́ ni. Sọ̀rọ̀ mi yé wa? Tínú yín bá dùn sí, ẹ ké hallelujah. God bless you. Ẹni ó ti ẹ̀ràn mi jù yín lọ, òun ló wí pé kí n sọ bẹ́ẹ̀ fún yín. Torí náà, kí ni mò ń wí ni wípé gbogbo àwọn àtẹ̀rẹ́ tẹ̀ ń bọ̀ lábẹ́, gbogbo ẹgbẹ́ burúkú tẹ̀ lọ wọ̀, ẹgbẹ́ mọ́lẹ̀, ẹgbẹ́ oṣù, ẹgbẹ́ àjẹ́, ẹgbẹ́ mèrè, stop ẹ̀. Tó o bá stop ẹ̀, òun ó stop ẹ̀ ńjọ́ kan. Bọ́ kí ayọ̀ kó lè wọnú ìlú wa, torí orísun ilẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní máa mú ayọ̀ wá. Ẹ lọ jáwọ́ kúrò nínú iṣẹ́ ibi. Ẹni tó rán mi, ó rán mi tayọ̀tayọ̀. Ó wí kí n sọ wípé ọ̀rá dòmìnira báyìí. Oh God, kábíyèsí Olúwa wípé ọ̀rá dòmìnira báyìí. Oh God, àní iṣẹ́ yín gbọ́dọ̀ di mímọ̀ káàkiri. Torí náà, ilẹ̀ ọ̀rá gbòmìnira, ó di òmìnira ní orúkọ Jésù Kristi Olúwa wa. Náà ká tó lọ gbàdúrà, torí èmi lè fi iṣẹ́ lọ lónìí, ẹ̀yin ó gbàdúrà díẹ̀, èmi ó dẹ̀ sọ àsọtẹ́lẹ̀ ohun tí Ọlọ́run ní kí n ṣe. Mo gbàgbọ́ pé chairman ti bá mi wá Goya Hall. Èmi ó kà ṣe ntọ́lọ́run ní kí n ṣe, ilẹ̀ ọ̀rá ó sì dòmìnira. Ẹ̀wí pa mí. Ẹ gbọ́, bá a bá rí ẹnikẹ́ni tí kò tí ì fààyè rẹ̀ fún Jésù, ó wà nínú wàhálà tó le. Bá a bá rí ẹnikẹ́ni tí kò jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ó tọ́ sí ìjẹníyà lọ́wọ́ ọ̀tá. Bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe dáa tó dáa náìsì tó, asákọ̀ náà ni pé à lè fààyè wa fún Jésù. Ìdí nìyẹn tí ọ̀tá ṣe ń oppress many of us. Kí a bá lè dòmìnira pátápátá lásàlẹ̀, ó láti jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ. Mi ò sọ nípa agbára tó o ní, nípa owó tó o ní. No, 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 ìyẹn kọ́ ni solution. Mi ò sọ nípa májẹ̀mú tó wà á ní. Mo sọ pé o gbọ́dọ̀ jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà rẹ, kó o sì wá yí padà kúrò nínú ìwà ẹ̀ṣẹ̀ kí orú ẹ̀ṣẹ̀ kó tó bẹ̀rẹ̀ sí ní ké. Torí náà, ní àṣálẹ̀, Ọlọ́run oníṣẹ́, Jésù Kristi oníṣẹ́, gẹ́gẹ́ bí mo ti wàásù rẹ̀ fún yín ní àṣálẹ̀ àná, ó ti ṣetán láti ṣiṣẹ́ agbára nínú ilẹ̀ yìí àti ní ti ayé yìí, even lórí gbogbo àwọn ọmọ yín tí kò sí nílé. Ó ti ṣetán láti ṣiṣẹ́ agbára lórí ayé wọn, ṣùgbọ́n ó ń retí ẹni tí yóò fààyè rẹ̀ fún. Kí n tó ká tó lọ gbàdúrà, ẹ jẹ́ kí n yára sọ ìtàn yìí fún yín. Bàbá kan ni mo mọ̀, olówó ni, high chief. Ọlọ́run lè bless ẹ̀, ó ní ọrọ̀ tó pọ̀, ó ní ọrọ̀ tó pọ̀ bọ̀. Ṣùgbọ́n tó gbé yín ajá bàbá yìí jẹ́ ni wípé gbogbo ìgbà ni olè máa ń rob ẹ̀. Àánú rẹ̀ ò tiẹ̀ ṣe yín, ó yẹ kẹ́ pity ẹ̀ náà. Gbogbo gbà ló wá wò ń jọ kan pé kí ló ń fẹ́ ṣe. Gbogbo àwọn gbogbo tó mọ̀ ló ti ṣe tán. Ló bá ní ó rọra lọ ṣe signboard kékeré kan, ó gbé síbi iwájú ilé rẹ̀. Ẹ fẹ́ mọ tó kọ́ bẹ̀? Ó wí pé mo nílò ọdẹ tó gbójú. Ó sì gbé síbẹ̀. Ok, gbogbo àwọn èèyàn tó bá ń kọjá lọ, ọdẹ tó gbójú ẹ, ta ni ó wọlé chief tí ó lọ sọ ilé chief? Ta ló tó bẹ̀ táwọn olè ó wéṣì? Ṣùgbọ́n níjọ́ kan, a rí ọmọkùnrin kékeré kan, ó kàn yọ dé ni, ló bá kan gate. Hello, wọ́n ní ta nìyẹn? Ó ní ẹ̀sà ẹjọ́ ẹ ṣílẹ̀kùn. Ó bá ṣílẹ̀kùn, ó ní ẹ mo rí pé ẹ gbé signboard sí ibi ẹnu ọ̀nà pé ẹ̀ ń wá ọdẹ tó gbójú. Ó wí pé mo lè ṣe. Ẹ mọ tí bàbá onílé ṣe, chief, ó wò látòkè báyìí, ó wò délẹ̀ pé pẹ̀lú ọjọ́ orí kékeré rẹ, ìwọ kẹ̀? Ó wí pé ẹ dán mi wò. Ó ní mo lè ṣe. Bẹ́ẹ̀ ni bàbá yìí ó gba ọdẹ yìí. Ẹ wá máa gbọ́n tó wí. Ó fún lófin. Ó wí pé má kọjá ẹnu ọ̀nà géètì yìí. Ẹ mọ̀ pé àwọn olówó máa fi ilé kékeré kan sí ẹbí ẹ̀ géètì ilé rẹ nìyẹn. Ó wí pé yes sir, ṣùgbọ́n ò gbọ́dọ̀ kọjá. Ó wí pé yes sir. Ṣé ẹ fẹ́ mọ tó fọ́ ni? Nígbà tó dalẹ̀, ó lè padà wá, ó lè padà wálé. But ohun tó já mi lójú ni wípé a ó lè gba ẹnu géètì yẹn wọlé, ṣùgbọ́n wọ́n wọlé, wọ́n sì rob ilé. Ìyẹn ló bí bàbá yẹn nínú ni bàbá bá jí lé láàárọ̀ lọ. Orí ẹ pé, orí ẹ pé, are you with your senses? Kí ni kan èbó pọ̀. Daddy, mummy, ní ọdẹ bá bẹ̀bẹ̀, daddy, daddy, ṣé bíbi tẹ́ fi mí sọ́ni lálẹ́ àná gbà tẹ́ ń lọ, ẹ̀yin lẹ́tìlẹ̀kùn géètì, ẹ mú kọ́kọ́rọ́ lọ, ó lè wá, ẹ wò dáadáa. Wọ́n jẹ́ wá wò dáadáa, ó lè mọ wọlé. Bàbá ní ah, ń bọ́ lọ́wọ́ àgbà, kò sì ní géètì méjì.
Ó wá nígbà tẹ́ ẹ sọ pé kí n má kọjá bí lọ́ba ni mo fún ọ ní àṣẹ. Ó ní yàrá 24 péré lóní. Ó ní wọnú ilé, ṣùgbọ́n ó gbọ́dọ̀ kọjá yàrá kan ní abala kan, face to face ni. Ìyẹn bá ní, "Yes sir, èmi ò sì kì í kọjá àyè mi." Ìgbà tó dalẹ́, ó lè padà wá, gbogbo òjò wípé ha, ó lè òde láì ibi tí ó fún ọmọ yẹn. Ó lè sì gbẹnu géètì wọlé, ṣùgbọ́n ó lè rob gbogbo other rooms. Ìyẹn ló bí bàbá yẹn nínú. Ó wí pé irú nonsense wo ni? I will deal with you. Ìyẹn sọ pé, "Sorry sir, ẹ wá check gbogbo ẹ̀." Ó bá ní kí ló fẹ́? Ó ní yàrá kankan tẹ̀ ń fún mi yìí ò pè mí. Ó bá ní mo fún gbogbo yàrá. Níjọ́ kẹta, ó lè padà dé. Gbogbo yàrá ìsàlẹ̀ mo rob ẹ̀, ṣùgbọ́n yàrá òkè tí bàbá olówó wà náà ni wọ́n tó lọ. Ìyẹn lágbára. Àánú bàbá yẹn sà máa ń ṣe mí ni, àánú òsèyìn ni. God bless you. Ìyẹn wá sọ fún mi pé, finally sir, tí ẹ bá fẹ́ bọ́ lọ́wọ́ olè, ó wí pé ẹ dán mi wò, ẹ fi èyí dán mi wò nísinsìnyí. Ó wí pé ẹ dán mi wò, ẹ fún mi ní gbogbo rooms yìí, ẹ jẹ́ kí n ní access sí. Bàbá bá ní sẹ́yìn ẹni tó bá ti tó lè bẹ́ẹ̀ lè wọlé lálẹ́ ń di pẹ̀lú ẹ̀. Ó bá fún un ní, ó bá ní àtìsàlẹ̀ àtòkè gbogbo surroundings. Ó wí pé kó máa gbé bẹ̀. Ó lè padà dé. Ọdẹ kékeré yìí ló padà lọ yọjú sólè. Bó ṣe yọjú sí ni gbogbo wọn dẹ̀kú. Bàbá onílé bá rọ̀ mọ́. Ẹ fẹ́ mọ ọdẹ yẹn? Jésù. Ẹ fẹ́ mọ bàbá onílé? Ẹ̀yin. Ògo fún Kristi. Daddy, mummy, ẹ̀yin ní bàbá onílé. Ìdí tẹ́ ẹ tó fi ń express àwọn tẹ́ ń express ni wípé abala kan lọ fún Jésù, ó fún ní yòókù. Kí ló dé tó yọ̀ǹda gbogbo ayé rẹ fún ẹni tó dá ọ, ẹni tó tún ọ gbà? Ó ṣe yọ̀ǹda gbogbo rẹ̀ fún kó ba lè enjoy dídára rẹ̀. Ẹ gbọ́, ẹ gbà mí gbọ́, ẹ má sì mí gbọ́. Mi ò sọ pé tó bá ti yọ̀ǹda ayé rẹ fún Jésù pé kò sí ọ̀tá mọ́. Ọ̀tá ń bẹ, ṣùgbọ́n wọn ò ní lè borí rẹ mọ́. Jésù ni yóò máa yọjú sí wọn. Wọ́n fẹ́ máa gbógun dìde, Jésù ni yóò máa gbé àyà rẹ̀ sí. Torí náà, ní àṣálẹ̀, àkókò tó àrí ẹnikẹ́ni tó fẹ́ fi ayé rẹ̀ fún Jésù ní tòótọ́, ó fẹ́ yọ̀ǹda gbogbo rooms, gbogbo yàrá tó ń bẹ nínú ayé rẹ yẹn, ó fẹ́ yọ̀ǹda rẹ̀ fún Jésù, rọra gbé ọwọ́ ọ̀tún rẹ̀ sókè. Ó fẹ́ yọ pátápátá, pátápátá, pátápátá. Yóò dára fún yín lórúkọ Jésù. Àní mo fẹ́ fi ayé mi fún ọ Jésù pátápátá. Rọra gbé ọwọ́ ọ̀tún rẹ̀ sókè. God bless you. Ẹ̀yin tó ṣèyẹn sàmà, ẹ má bínú, ẹ rọra dìde sókè.
Ẹnikẹ́ni tí
Ẹ rọra dìde sókè. God bless you.
bá Jésù
Yóò dára fún yín, yóò dára fún yín, yóò dára fún yín.
gba iṣẹ́ Orí
Nígbà tẹ́ ti pinnu láti yọ̀ǹda gbogbo yàrá pátápátá fún Jésù, ẹ jọ̀ọ́, ẹ máa bọ̀ sọ́dọ̀ mi bì. God bless you. Yóò dára fún yín lórúkọ Jésù. Ẹ máa bọ̀ sọ́dọ̀ mi bì. Ẹ máa bọ̀ sọ́dọ̀ mi. God bless you. Yóò dára fún yín bẹ́ẹ̀ ṣe ń bọ̀ yẹn. Yóò dára fún yín. Yes, Lord. God bless you. God bless you.
Ó ta ẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀ fúnra padà. Ó sì ní agbára láti gbani là. Ẹnikẹ́ni tí ó bá gbà Jésù gbọ́, kò sì gba iṣẹ́ orí àgbélébùú, yóò rí ìgbàlà tí ayérayé gbà. Torí Kristi lágbára láti gbàlà.
God bless you. Ẹ wò mí sábà. Ẹ ká wọlé náà. Ohun tí mo wí tí mo fi pè yín jáde ni pé ẹ fẹ́ fi ayé yín fún pátápátá. Ṣé lóòótọ́ ni? Pátápátá. Pé kó máa jẹ́ gba ìṣà, kó máa ṣe ìṣàkóso. Okay, that's good. Ẹ díjú yín. Ẹ gbé ọwọ́ ọ̀tún yín sókè àyà yín. Àwọn tí mo fẹ́ máa wí yẹn, máa wí tẹ̀lé mi. Ẹ wí pé Jésù, Jésù Kristi, Olúwa àtolùgbàlà gbogbo ayé, ní àṣálẹ́ yìí, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo kọ̀ wọ́n sílẹ̀. Mi jì mí, dárí àìṣedédé mi jì mí. Mo jẹ́wọ́ rẹ ní àṣálẹ́ yìí ní Olúwa Àti olùgbàlà gbogbo ayé. Mo jẹ́wọ́ rẹ ní àṣálẹ̀ ní Olúwa àti olùgbàlà mi. Látòní lọ, wàá máa jẹ́ Olúwa àti olùgbàlà mi, kẹ́mi sì máa jẹ́ ọmọ rẹ. Gba ọkàn mi là, gba ayé mi là, máa jẹ́ olùgbèníjà fún mi láti sísìn lọ ní orúkọ.